Lórí home environment àtàwọn teenagers wa, òun náà la ṣe wà. Àkòrí eléyìí ni bíbẹ̀ níṣẹ́, making request. Gbogbo wa la mọ̀ pé ẹni bá fẹ́ bẹ teenagers níṣẹ́, kódà ràkúnmí, camel, ó máa pass through the needle kí wọ́n tó jíṣẹ́ òun. Gbogbo wa la mọ̀ pé it's an uphill task to ask them to do anything, to run errands for us. And mo ṣàkíyèsí pé lọ́pọ̀ ìgbà, bá a ṣe máa ń bi wọ́n, bá a ṣe máa ń bẹ̀ wọ́n níṣẹ́, ó máa ń sábà sọ bóyá wọ́n máa jẹ àbí wọn ò ní jẹ. Kí ni nǹkan tí mò ń sọ? Ṣé ẹ mọ̀ pé ńgbà tí wọ́n wà ní kékeré, àwa la take a responsibility for getting them to do things? Ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, like kán fọyín, kán jẹun, kán fọwọ́ wọn. Tẹ́ bá lọ bá mi listen to old Itali Abiyamọ DIY tips, mo ti sọ síbẹ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń dàgbà sí gẹ́gẹ́ bí teenagers, láti máa ṣe ojúṣe wọn, ó yẹ kí wọ́n lè máa ṣe é láláì jẹ́ pé a máa máa lù wọ́n lọ́gàn ẹnu ní gbogbo ìgbà. Ó yẹ kó ti di ó yẹ kó come to them as a natural thing, kan get it done. Ṣùgbọ́n mo ṣàkíyèsí pé fún àwọn ìdí mẹ́ta kan, kò kí ń sábà lọ bó ṣe yẹ kó lọ. Ọ̀nà kìíní ni, ìdí kìíní ni not enough information. Bí ṣé mọ̀, àwọn teenagers wa nígbà míì, wọn ò kí báwo mo ṣe máa sọ kíní, wọn ò kí ṣe ohun tá a fẹ́ torí pé a sọ ní pàtó, a fún wọn ní enough information about nǹkan tí a expect wọn kó ṣe àbí nǹkan tí a fẹ́ kàn ṣe. Ṣé mo tẹ́ ẹ bá fẹ́ bẹ̀ wọ́n ní nǹkan, ẹ jẹ́ ká sojú abẹ́ ńkọ́, like tó bá sọ pé fún àpẹẹrẹ, tún yàrá ẹ̀ ṣe. Ṣé mọ̀ pé tún yàrá ẹ̀ ṣe, I mean generally nìyẹn. Ẹ sọ ní pàtó, ah, gbálẹ̀ yàrá ẹ o, kó àwọn aṣọ ẹ nílẹ̀ o, tẹ́ bẹ́ẹ̀dì ẹ o, fọ window ẹ o. Ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ kàn sọ pé ṣílé, lọ tún yàrá ẹ ṣe. Ó lè jẹ́ pé gbogbo yàrá ẹ̀ kọ́ ló dọ̀tí, pé bóyá ẹ ṣáà ẹ mọ àwọn teenagers náà, àwọn ni chairman, àwọn ni commander in chief of the armed forces of military báyìí. Ẹ máa rí boxers, bra top, yẹ socks, school uniform káàkiri, wọ́n máa jù ká. Èmi ò mọ̀, kò yé mi, ilẹ̀ẹ́lẹ̀ ni wọ́n ní níbi tó yẹ kó fi sọ pé tí ilẹ̀ẹ́lẹ̀ ni, ilẹ̀ẹ́lẹ̀ náà máa jù sí. Lásìkò lọ tún yàrá ẹ̀ ṣé, ó lè jẹ́ pé nǹkan tó kó sílẹ̀ lẹ̀ lẹ fẹ́ jẹ́ kó mú. Ẹ ní láti wà specific. Orókè, gbogbo socks ẹ tó kó síbẹ̀, lọ kó sí yàrá ẹ o. Gbogbo socks ẹ tó kó sílẹ̀ lẹ̀, lọ kó sínú dryer ẹ o. Ẹ mọ̀, so ẹ bá mi, it's the same bí ẹ ṣe ń ṣe nígbà tí wọ́n wà kékeré. Tẹ máa sọ ní pàtó pàtó yẹn náà ni ẹ máa sojú abẹ́ ǹkó náà ni. Tẹ bá ti fẹ́ jẹ́ kó máa jẹ́ṣẹ́ fún yín, tẹ bá ti fẹ́ jẹ́ kó máa ṣe ohun tẹ́ ẹ fẹ́, pàápàá jùlọ tí ẹ bá bẹ̀ wọ́n níṣẹ́, ẹ ní láti máa sojú abẹ́ ní ìkó pé ókè lápájọ́ yá, nǹkan báyìí ní pàtó ni mo fẹ́ kó ṣe. So kò ní lè wá sọ fún pé ẹ so bàtà lẹ fẹ́ kó nǹkó lẹ̀ sọ pé bàtà, nítorí ẹ̀ ló ń ṣe fi bàtà lẹ̀, tó sì mọ̀ pé ó yẹ kó ń kó bàtà yẹn. Ọ̀nà kejì ẹ̀wẹ̀ ní poor timing. Ẹ mọ̀, ìgbà míì, most of the time, sábà fẹ́ bọ̀ wọ́n ṣó máa wà poorly timed. Fún àpẹẹrẹ, bóyá ìgbà tó busy, bóyá ìgbà tó ń ṣe nǹkan lọ́wọ́ ǹlẹ́ wá bẹ̀rẹ̀ ṣé. Tó bá jẹ́ yìí náà lẹ́ ń ṣe nǹkan lọ́wọ́, Ẹ like to be interrupted. Bẹ́ẹ̀ náà làwọn náà tó lè jà, tó lè mú kó wùwà kó fi yín gún lágídí, tàbí kó tiẹ̀ jẹ́ pé nǹkan tó ń ṣe yẹn ó ti sọ̀wọ́ lákìyẹmí ara débi pé ó lè má gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ìyẹn tún kọ́. So ẹ máa bá mi rí pé ìgbà tí tó tó àtìgbà tó yẹ òun ni ẹ bẹ̀ wọ́n ní ohunkóhun tẹ́ bá fẹ́ bẹ̀ wọ́n. And ìkẹta ìwé ní ó wà tí, I mean, ẹ mọ̀, tí nǹkan tẹ́ ẹ̀ ń sọ tí ò bá wà clear enough, kò ń ṣe teenagers nìkan, gbogbo wa ni. Èèyàn bá yín sọ̀rọ̀, ẹ lè rí orí ẹ rí ìdí. Ẹ mọ̀ pé ẹ máa máa wo nípa ẹ̀jọ̀, kí náà ń sọ, kí náà fẹ́ kí n ṣe náà, torí nǹkan tó ń sọ kò yé mi. Mo ò lè make a head or tail out of nǹkan tó ń sọ, kò make sense sí mi. Nǹkan tí ò bá ti make sense sí kò lè make sense sáwọn náà. So okay, fún bí àpẹẹrẹ nísìn, ẹ sọ pé ẹ "Stop that." Kí ni stop that? Stop what? Kí ni nǹkan pàtó tẹ fẹ́ kó stop? Tàbí ẹ mọ̀, ẹ sọ pé "Don't be stupid, you are very stupid." A máa sọ o, a máa sọ o, a máa sọ dáadáa. Ó pọ̀ lóríṣiríṣi òye tó kọ̀ wá sórí mi nìyẹn o. Ẹ mọ̀, kó sí wọn á kàn mọ̀ pé kí wá nìyẹn, ẹjọ́ kí nìyẹn kọ́ wa. A ní láti máa make nǹkan tá a bá fẹ́ sọ fún wọn, a ní láti máa make it clear. Then ìgbà míì a lè bẹ̀ wọ́n iṣẹ́, à ń bẹ̀ wọ́n iṣẹ́ ni o, but bá ṣe bẹ̀ wọ́n yẹn àti fún wọn ní ààyè láti kọ iṣẹ́ yẹn, láti má jẹ́, because iṣẹ́ tẹ́ ẹ bẹ̀ wọ́n yẹn ti bá wọn fi options sí, ó ti wà optional ẹ́, tó dẹ̀ jẹ́ pé ó likely bẹ́ẹ̀ ṣe jẹ́ kó wà optional yẹn, ó likely kó má jẹ́ṣẹ́ yẹn fún yín. Àmọ́ wá ṣe é kọ́ ó mà wá ga o. Ọmọ là ń kẹ́ gẹ́gẹ́ o, ọmọ ti dẹ́yìí o, ọmọ táyé bí láyé pọ́n bó ṣe gbà ní, bó ṣe gbà ní o. Tó jẹ́ pé kí ni nǹkan tí mo sọ, tó jẹ́ pé ok, ọ̀dà fún bí àpẹẹrẹ, nígbà tí ẹ̀ ń bí tí ẹ̀ ń bí teenager, tó ẹ̀ ń bí pé "Would you like to do your homework now?" Nígbà tí ẹ̀ bí pé "Would you like to do your homework now?" Ẹ jọ, ṣé ẹ ti leave it open? Ẹ ti leave it open. Ó lè ní ẹ òun ò ṣe homework wọn, òun ò ṣe náà nígbà yẹn o, tó jẹ́ pé ó lè má ṣe mọ́, especially tó bá bóyá ó rọ̀rẹ́ ẹ̀ ní, bóyá ó wà lórí fóònù ni, àbò ń play game. Ẹ ṣáà mọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó bá dẹ̀ jẹ́ àwọn obìnrin, bóyá ó ń practice makeup ẹ̀ lọ́wọ́, ẹ mọ̀. Ọlọ́run ṣàánú fún wọn. Ẹ jọ̀ọ́, tó bá fẹ́ jẹ́ kó jíṣẹ́ fún wa, ẹ bá mi make sure pé mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà sílẹ̀, ẹ bá mi make sure pé ẹ yọ̀nà náà, ẹ fún wọn ní enough information láti get done nǹkan tẹ́ ẹ fẹ́ bẹ̀ wọ́n níṣẹ́. Ẹ kejì ẹ̀wẹ̀, ẹ bá mi rí pé àsìkò tó tó àtàsìkò tó yẹ òun lẹ bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀. Ẹ̀kẹta, ẹ máa jẹ́ kó clear sí wọn pé nǹkan báyìí pàtó. Ẹ má fààyè lẹ̀ fún wọn láti ẹ má fààyè lẹ̀ fún wọn such that wọn ò ní jíṣẹ́, torí iṣẹ́ tẹ́ ẹ bẹ̀ wọ́n ó yẹ kó jẹ́. But at times, ẹ bá ti fi option yẹn sílẹ̀ sí wọn sílẹ̀, tẹ́ bá ti fi option yẹn sílẹ̀ fún wọn, ẹ mọ̀ pé àwọn teenagers, opportunists ni wọ́n, ní little loophole báyìí, kíá ọmọ sọ jí wọ́n sọ ah panashapu wọn kódà kọ́ ló ń ṣàánú fún wa ní. So gẹ́gẹ́ bí òbí, mo kò fẹ́ pàkíyèsí yín sí ni wípé tẹ́ bá rán wọn níṣẹ́, tẹ́ bá bẹ̀ wọ́n ṣe, ṣé ẹ máa fún wọn ní enough information láti lè jíṣẹ́ yẹn, láti lè mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ, àti pé ṣé àsìkò tó tó àtàsìkò tó yẹ òun lẹ̀ ń bẹ̀ wọ́n níṣẹ́, àti pé iṣẹ́ tẹ́ ẹ̀ ń bẹ̀ wọ́n yẹn, ṣé ó ń clear? Ṣé nǹkan tẹ́ ọ̀wẹ̀ tẹ́ ẹ bẹ̀ wọ́n yẹn, ẹ jẹ́ kó ẹ̀yìn ọ̀nà náà fún wọn, ẹ ṣàlàyé ẹ̀, ó yé wọn dáadáa? Àti pé tẹ́ ẹ bá ń bẹ̀ wọ́n ṣe, ṣé kìí ṣe yí pé ẹ máa unconsciously fún wọn ní option, ẹ máa ń fi opportunity Sílẹ̀ fún wọn láti má lè jíṣẹ́ yẹn, tó jẹ́ pé ìtẹ̀wùtẹ̀ kò sí ní, whether conscious or unconscious, ẹ ti fi options fún wọn tó jẹ́ pé wọ́n lè sọ pé ọdún báyìí sọ pé ṣé o fẹ́ ṣe homework ẹ̀ ń sìn? Of course, ó máa lóun ò ṣe é sìn nítorí pé ẹ ti fi nísìn, ẹ ti fi ẹ ṣe àwọn nǹkan tí mò ń sọ ṣe. Oríṣiríṣi instances bẹ́ẹ̀ yẹn ló máa ń ṣẹlẹ̀ nínú, not necessarily homework, but it affects, ó wà related to other things. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ṣẹ́ yẹn ti fààyè sílẹ̀ fún láti má lè jíṣẹ́ yẹn. So tó bá sọ jẹ́ ara ẹ̀, tó bá wake up, tó bá rí pé, ah, option wà fún akọ̀sọ akọ̀ opt out ni. Meanwhile, ẹ̀yin ò fẹ́ kó opt out, ẹ fẹ́ kó stay in, kẹ́ ẹ fẹ́ kó get the job done. So asobi ẹ ẹ tẹ bá fẹ́ bá àwọn teenagers wa, tẹ bá fẹ́ bẹ̀ wọ́n iṣẹ́, ẹ máa bá mi pàkíyèsí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo ṣẹ̀ṣẹ̀ sọ tán. Ẹ sùúrù ló gbà. Ẹ ojú wa rí. Ẹ lọ́ọ́ máa fún wa tán lákòókò, máa jèrè wọn, a máa jèrè wọn lọ́ọ́, máa fi sẹ́yìn wá, àní ṣe lásán. A kó ètò.